Dédé ìwòyí, èyí ni ìròyìn tí a mú wá sétí ìgbọ́ yín láti iléeṣẹ́ Wisdom Yard Television. Ọdún Ayọ̀adélérè lóníròyìn yín. Síwájú, ẹ gbọ́ àwọn kókó tó wà nínú ìròyìn náà. Erling Haaland ni agbábọ́ọ̀lù tó ta lẹ́nu jùlọ tí ọjọ́ orí rẹ̀ tún kéré jù ní Premier League. Mi ò kábàámọ̀ nípa ohunkóhun, Wike. Àlàyé rèé lórí bí 40 ọ̀ọ̀nì ṣe ṣekú pa olórí ẹgbẹ́ àwọn àgbẹ̀. Agbábọ́ọ̀lù ikọ̀ Manchester City Erling Haaland ti di agbábọ́ọ̀lù àkọ́kọ́ tí yóò gba àmì ẹ̀yẹ agbábọ́ọ̀lù tó ta lẹ́nu jùlọ tí ọjọ́ orí rẹ̀ tún kéré ní ìdíje Premier League. Ẹni ọdún 22 náà sọ góòlù 36 sínú àwọn nínú sáà bọ́ọ̀lù kan, èyí tó jẹ́ àkọ́kọ́ irú rẹ̀ ní ìdíje Premier League. Lápapọ̀, ó ti sọ góòlù 52 sínú àwọn báyìí. Nígbà tó ń sọ̀rọ̀ lórí àmì ẹ̀yẹ náà, ó ní, "Inú mi dùn láti jẹ́ agbábọ́ọ̀lù àkọ́kọ́ tí yóò gba àmì ẹ̀yẹ méjèèjì ní sáà kan ṣoṣo. Ọpẹ́ mi pàtàkì lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ dìbò fún mi pátá." Àwọn aráàlú tó fi mọ́ ìgbìmọ̀ aláṣẹ Premier League ló dìbò fún Haaland tó fi gba àmì ẹ̀yẹ ọ̀hún. Ọdún tó kọjá ní agbábọ́ọ̀lù náà darapọ̀ mọ́ ikọ̀ Manchester City láti ikọ̀ agbábọ́ọ̀lù Dortmund, ó sì ti ran City lọ́wọ́ láti gba ife ẹ̀yẹ mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ báyìí. Yàtọ̀ sí àmì ẹ̀yẹ yìí, ẹgbẹ́ àwọn akọ̀ròyìn nípa eré ìdárayá Football Writers Association (FWA) tún ti kéde rẹ̀ bí agbábọ́ọ̀lù tó dáńgájíá jùlọ nínú ọdún yìí. Ó ní, "Sáà yìí jẹ́ sáà tó yẹ wá ní Premier League, inú mi sì dùn gidi láti gbé ife ẹ̀yẹ sáà yìí dání níwájú àwọn olólùfẹ́ wa ní pápá ìṣeré Etihad." Wàyí o, City yóò kojú Manchester United lọ́jọ́ 3 oṣù kẹfà níbi àṣekágbá ìdíje FA Cup, nígbà tí yóò kojú Inter Milan lọ́jọ́ 10 oṣù kan náà ní àṣekágbá ìdíje Champions League. Gómìnà ìpínlẹ̀ Rivers Nyesom Wike ti ní kò sí ohunkóhun tí òun ṣe tí òun kábàámọ̀ láti ọdún 8 tí òun ti wà ní ipò gómìnà ìpínlẹ̀ Rivers. Gómìnà náà ló sọ̀rọ̀ lásìkò tó ń bá àwọn akọ̀ròyìn BBC sọ̀rọ̀ lórí àṣeyọrí rẹ̀ gẹ́gẹ́ bí gómìnà ìpínlẹ̀ ọ̀hún. Gómìnà náà ló ní òun ti ṣetán láti gbé ìjọba sílẹ̀ fún ẹni tí ọpọ́n sún kàn ní ọjọ́ 29 oṣù karùn-ún ọdún tí a wà ní inú rẹ̀ yìí. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà ni gómìnà náà ti wà nínú ìròyìn lásìkò ìjọba rẹ̀, pàápàá ní ìdìbò tó kọjá lọ, tí kò sì ṣe àtìlẹ́yìn fún òǹdíje sí ipò ààrẹ lẹ́gbẹ́ òṣèlú Peoples Democratic Party Atiku Abubakar tó wà nínú ẹgbẹ́ òṣèlú rẹ̀. Gómìnà náà lásìkò tó ń sọ̀rọ̀ ní òun kò kábàámọ̀ ìgbésẹ̀ ọ̀hún kankan nítorí òun kì í déédé gbé ìgbésẹ̀ láìṣe pé òun rò dáradára kí òun tó ṣe é. Ó ní ohun kan tí òun kò parí ní ọ̀rọ̀ owó orí VAT tó wà ní ilé ẹjọ́ gíga jùlọ ní orílẹ̀-èdè Nàìjíríà. Wike fi ẹ̀sùn kan ilé ẹjọ́ gíga wípé wọ́n fa ẹjọ́ tí ìpínlẹ̀ pè tako ìjọba àpapọ̀ lórí owó orí tí wọ́n fi kún owó orí tí wọ́n ń gbà lábẹ́lé ní Nàìjíríà. Gómìnà ìpínlẹ̀ Rivers ní ìdá 90 ni òun parí nínú ìdá 100 àwọn ohun tí òun ní lọ́kàn láti ṣe ní ìjọba òun. Wike nínú ọ̀rọ̀ rẹ̀ ní gbogbo àwọn ohun tí òun ṣe ìlérí láti ṣe ní ìjọba ìbílẹ̀ 23 ni òun ṣe tán pátá. Ó ní kò sí ìjọba ìbílẹ̀ kankan tí kò rí ọwọ́ òun nípa ọ̀nà ṣíṣe àti ìpèsè ìgbáyégbádùn fún àwọn ènìyàn. Ọmọ ẹgbẹ́ òṣèlú PDP ni mí, àmọ́ n kò gbàgbọ́ pé Àtíkù yóò ṣe gudugudu méje yàyà mẹ́fà fún àwọn aráàlú. Ní ìdìbò ọdún 2023 tó wáyé ní Wike kò ti sọ ẹni tí yóò ṣe àtìlẹ́yìn fún gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà. Àmọ́ lọ́pọ̀ ìgbà ló ti bu ẹnu àtẹ́ lu Àtíkù Abubakar ṣe fẹ́ díje du ipò ààrẹ lẹ́yìn tí ààrẹ tí yóò kúrò ní ipò wá láti ìhà àríwá orílẹ̀-èdè Nàìjíríà. Àmọ́ nígbẹ̀yìngbẹ́yín, olùdíje lẹ́gbẹ́ òṣèlú All Progressives Congress (APC) Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ló ṣe àtìlẹ́yìn fún. Nínú ọ̀rọ̀ rẹ̀, ó ní pé òun ṣe àtìlẹ́yìn fún olùdíje láti ìhà gúúsù Nàìjíríà, tó sì ní èrò òun ni pé Tinubu wá láti ìhà náà tí òun sì ní ìgbẹ́kẹ̀lé pé yóò jáwé olúborí. Wike ní òun ní ìrètí pé Tinubu yóò mú ìgbà ọ̀tun dé bá orílẹ̀-èdè Nàìjíríà, tó sì ní Tinubu kúnjú òṣùwọ̀n láti mú Nàìjíríà débi ilẹ̀ ìlérí. A kò ṣe màgòmágó nínú ìdìbò sí ipò ààrẹ rárá o. Bí ó tilẹ̀ jẹ́ pé ìwádìí kan fi léde pé wúruwúru wáyé nínú ìdìbò sí ipò ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, àmọ́ Wike ní òun kò ṣe wúruwúru nínú ìdíje sí ipò ààrẹ ọ̀hún. Bákan náà ló ní kí àwọn ènìyàn gba ilé-ẹjọ́ láàyè láti ṣe ìdájọ́ lórí ètò ìdìbò náà. Àmọ́ ó ní àwọn kò ṣe màgòmágó kankan nínú ìdìbò ọdún 2023. Nínú ìdáhùn rẹ̀, Wike ní ohun tó kàn fún òun báyìí ni láti lọ sinmi lẹ́yìn tí òun bá kúrò ní ipò gómìnà. Ó ní nǹkan tó kù báyìí ni kí òun lọ sinmi lẹ́yìn ọdún 8 tí òun ti fi ṣiṣẹ́ takuntakun ní ìpínlẹ̀ náà. Ìgbésẹ̀ tó kù ọwọ́ Ọlọ́run ló wà, àmọ́ mo fẹ́ kọ́kọ́ lọ sinmi ná. Ọ̀kan lára àgbẹ̀ tó ń sin ọ̀ọ̀nì ló ti rí ikú he lẹ́yìn tí àwọn ọ̀ọ̀nì tó tó 40 níye pín sí wẹ́wẹ́ lẹ́yìn tó ṣubú sínú omi ibi tí wọ́n kó wọn sí. Luam Nam, ẹni ọdún 72, Ni ó gbìyànjú láti mú ọ̀kan lára àwọn ẹranko náà tó ń yé ẹyin lọ́wọ́ kúrò nínú àwọn, àmọ́ nígbà tí ọ̀kan lára àwọn ọ̀nì náà fi ẹnu fa igi tó mú lọ́wọ́, wọ́n sì fà á sínú omi náà. Àwọn ọ̀nì yòókù súré sí i tí wọ́n sì ṣekú pa á. Agbẹnusọ iléeṣẹ́ ọlọ́pàá May Savi sọ fún iléeṣẹ́ akọ̀ròyìn bẹ́ẹ̀. Ìṣẹ̀lẹ̀ náà wáyé nílùú Denrip lọ́jọ́ Ẹtì. Savi ní àwọn ṣàwárí òkú ọkùnrin pẹ̀lú àwọn ọ̀nì tí wọ́n sì ti jẹ ọ̀kan lára apá rẹ̀. Olóògbé náà tó jẹ́ ààrẹ fún àwọn àgbẹ̀ tó ń sin ọ̀nì. Wọ́n ń sin àwọn ẹranko fún ẹyin àti fún jíjẹ ilẹ̀ ní ilẹ̀ Asia. Irúfẹ́ ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀ náà ti wáyé lọ́dún 2019 ní agbègbè kan tí ọ̀nì ṣekú pa ọmọ ọdún 2 kan tí wọ́n sì ṣekú pa á. Ṣáájú nínú oṣù karùn-ún, àwọn aláṣẹ ní ẹ̀yà ara ọmọ orílẹ̀-èdè Australia tó sọnù lásìkò tó tẹ̀lé ọ̀rẹ́ rẹ̀ lọ ṣekú pa ẹja ni wọ́n bá lẹ́nu ọ̀nì náà. Wọ́n rí Kevin Darmody lẹ́nu Kennedy Bend tó jẹ́ ìlúmọ̀ọ́ká ọ̀nì ní agbègbè àríwá Queensland lọ́jọ́ Sátidé. Lẹ́yìn tí wọ́n wá fún ọjọ́ 2, àwọn ọlọ́pàá rí ẹ̀yà ara rẹ̀ lẹ́yìn tí wọ́n ti ṣekú pa ọ̀nì ńlá méjì náà. Lẹ́ẹ̀kan sí i, ẹ gbọ́ kókó oníròyìn náà. Erling Haaland ní agbábọ́ọ̀lù tó ta lẹ́nu jùlọ tí ọjọ́ orí rẹ̀ tún kéré jù ní ìdíje Premier League. Mi ò kábàámọ̀ nípa ohunkóhun, Wike. Àlàyé rẹ̀ lórí bí 40 ọ̀nì ṣe ṣekú pa olórí ẹgbẹ́ àwọn àgbẹ̀. A rí jù báyìí lọ lórí ìròyìn wa tí òní. Ẹ má gbàgbé láti kàn sí wa lórí àwọn ayélujára bíi ti Facebook, Instagram, Twitter àti YouTube. Kó tó dìgbà mìíràn, orúkọ ti tèmi ní Ọdún Ayọ̀ Adélérè.